Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Civilization ló jẹ́ àgbàgbé ohun àdáyébá. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo láǹfààní láti gbọ́ mi tẹ́ ẹ sì ń rí mi. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Ọmọ Kẹ́hìndé Sọ̀dí tí òbí mọ̀ sí Àwẹ̀ní Oríkì. Èmi náà ni ọmọ òjé ìpẹ̀tù sókúndó olóòjé ni mí, ọmọ arọ́ tí wẹ̀ bí òjò. Ẹ máa sọ pé tó dé mẹ́ta tẹ́ ẹ rí mi, ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ mi. À ń pò pọ̀, à ń fi irú sí, à ń fata sí, à ń fiyọ̀ sí, kó bàa lè jọra wọn. Mo ti wá padà dé, mo dé sínú owó, mo dé sínú ọlá, mo dé sáìkù tí ń ṣe baálé ọ̀rọ̀. Kí ni àṣà ìdílé yín? Kí lẹ̀ ń ṣe ń lé yín tí a kì í dánwò ilé àbá tó bí mi lọ́mọ? Kí ni àṣà yín gangan? Ṣé wọ́n fún ara rẹ̀ ó mọ èèwọ̀ ẹ, ó mọ àṣà ẹ? Ní báyìí, èmi Àwẹ̀ní Oríkì, máa wọnú ìgboro lọ, máa wọnú ilé lọ, máa lọ bèrè lọ́wọ́ àwọn èèyàn àṣà àti ìṣe wọn. Ẹ máa bá mi ká lọ.